Ar-Rabb, Olúwa. Ar-Rabb, Olúwa, ìnìtumọ̀ rẹ̀ lédè Yorùbá. A kì í lò fún ẹnìkankan àyàfi Allah. Allahu ni Ar-Rabb, torí rẹ̀ lè sọ máa yín ní Abdurrabb, torí pé nínú orúkọ Allahu ni Ar-Rabb. Kọ́dà apá kan náà olùmọ̀ọ́ náà ní orúkọ Allahu tó ga jù téèyàn ò lè fi pé kọ́ má dáyàn lò. Ar-Rabb a gbọ́dọ̀ ló fẹ́nikẹ́ni àyàfi Allah. Ó ní Ar-Rabb. U'budu rabbakum alladhi khalaqakum walladhina min qablikum. Ẹ máa sin Olúwa yín, ọba tó dá yín, tó tún dá àwọn ẹni tó síwájú yín. Qul a'udhu bi rabbin nas. Rabbin nas Allah. Qul a'udhu bi rabbil falaq Allah. Òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn kì í lo Allah, wọn ò lórí nínú Al-Qur'an fẹ́lòmíì tó yàtọ̀ sí Allah. Ar-Rabb bó ti ṣe wà, wọn ò lo fẹ́lòmíì àyàfi Allah. Kódà kó ṣe pé nítorí ọgbà lérò, òun náà nípa fẹ́ sọ pé òun ní olówó rẹ tó lè rà ọ́, tó lè tà ọ́, òun ló ní ọ́, tó ọjọ́ kan nínú nǹkan ní rẹ̀, ò gbọ́dọ̀ pé ní Rabb. Torí pé a fẹ́ tilẹ̀kùn táwọn èèyàn lè bá débi tí wọ́n fi máa sọ gbólóhùn yẹn lọ́nà tí ọ̀tọ̀. Àmọ́ tó bá yẹ pé wọ́n lo gbólóhùn Rabb, wọ́n fi tì sára nǹkan kan eléyìí tí ó tọ́ka sí pé kìí ṣe Allah wọn lò fún, wọn lè lò bẹ́ẹ̀ ń gbà náà. Anabi Yusuf aleyhi salam nígbà tí wọ́n wà lẹ́wọ̀n, ọ̀kan nínú àwọn ẹlẹ́wọ̀n tó jọ wà lẹ́wọ̀n lálàá, ó wá rọ̀ àlá wọn fún Anabi Yusuf aleyhi salam. Ó lóun rí òun wípé òun fún Olúwa òun lọ́tí mu, òun sì rí ẹnì kejì òun wípé gbé búrẹ́dì lórí àwọn ẹyẹ ń jẹ. Yusuf sì rọ àlá fún wa, bákan ni wọ́n ṣe jáde tí wọ́n pa ẹnìkan. Ó wá sọ̀rọ̀ kan, ó ní udhkurni 'inda rabbika, rántí mi lọ́dọ̀ Olúwa rẹ o, torí pé òun ọ̀la tó bá ti tú ọ lẹ̀, má gbàgbé láti sọ̀rọ̀ mi rere lọ́dọ̀ ọba o, rántí mi lọ́dọ̀ Olúwa rẹ. Màtó polúwa rẹ, ó túmọ̀ sí kékeré sí Allah ní sọ, onítafsírì kan ní sọ fún yín bẹ́ẹ̀, wadhkurni 'inda rabbik, ṣé ń tọ́gbà lérò ní Allah àbọ̀bà ọba ní kìí ṣe Allah lọ́gbà lérò. Torí tó bá pé Yusuf fẹ́ sọ fún pé rántí èmi náà nú àdúrà lọ́dọ̀ Allah kí wọ́n dé mi náà sílẹ̀, ṣé Yusuf wá bùkátà kó ẹsẹ̀ sọ fún pé kó bá ṣàdúrà? Ńbọ̀ la wà láyé tà ti lè ṣàdúrà? Ẹni tó wà lẹ́wọ̀n gan ni làdúrà rẹ̀ lè tètè gbàdúrà ẹni tí ò sí lẹ́wọ̀n lọ. Torí pé ẹni tó wà lẹ́wọ̀n ti wà nínú ìṣòro ńlá, ìdààmú ńlá, yóò jẹ́ kó lè ṣe àdúrà tọkàntọkàn. Allah kì í sì gbàdúrà tó bá tinú ọkàn afọ́nufọ́ra jáde. Ẹni tí ń bẹ nínú ìdààmú tọkàntọkàn ló wọ́n ṣàdúrà, àdúrà rẹ̀ ọgbà. Ní tí ń sọ ni pé rántí mi lọ́dọ̀ Olúwa rẹ, ìyẹn ọba tó máa fún lọ́tí mú gbọ́ ọba jáde. Allah sì mú kí ẹni tí wọ́n dá lẹ́yìn kó gbàgbé fúngbà pípẹ́. Torí Yusuf gbàgbé pé èmi ló yẹ kí n máa bẹ Allah pé káwọn eléyìí ó tú mi lẹ̀, kìí ṣe pé kí n sọ fẹ́nìkan pé kó rántí mi lọ́dọ̀ ọba. Ọba o ló tún fi ṣèjọ́ mẹ́ta sí lẹ́wọ̀n. Ẹlẹ́kẹta òun náà ní wípé a máa ń tilẹ̀kùn àti ṣe nǹkan kan nítorí ká burú tó ga kó má bàa tibẹ̀ ṣẹlẹ̀, torí ká burú tó ga kó má bàa tibẹ̀ ṣẹlẹ̀. À ń pè ní saddu dhara'i', àti àwọn àlẹ̀kùn ọ̀nà tẹ́lẹ̀ bá dé di àti sẹ́ni tó lè mú ká burú ń lọ ṣẹlẹ̀. Iná ni pé a kì í lo rọ́bù fẹ́lómi yàtọ̀ sí Allah. A sì sọ pé ọ̀gbọ́dọ̀ sọ pé abidi amati afẹ́ tilẹ̀kùn aburú ni. A sì sọ pé náà kò gbọ́dọ̀ pé ọ́ láwọn gbólóhùn eléyìí tó ṣe kó lè bí kó di gbólóhùn ẹbọ, kò gbọ́dọ̀ pé ọ́ ní ar-Rabb. Tọ́ Ẹ̀kọ́ yìí tún fi hàn wá pé tá a bá ní ká ẹ má ṣe nǹkan kan, tí nǹkan míì bá wà tí sẹ́rí àgbà wọlé, ẹ fi lé àwọn èèyàn lọ́wọ́. Wọ́n ní ìwọ gbọ́dọ̀ sọ yìí pé abidi amati, ṣùgbọ́n kí ni kò máa wí? Fataya, fatati, gulami. Wọ́n sì lóun ọ̀gbọ́dọ̀ sọ pé rọ́bì fún ọ, kàkà bẹ́ẹ̀ kọ́ máa sọ sayyidi àti maulai. Bẹ́ẹ̀ ni gbogbo níta bá fẹ́ kọ̀ fáwọn èèyàn jàmá, a fẹ́ kọ̀ aburú fáwọn èèyàn, má ṣe zina, ìyàwó ni ó fẹ́, má jalè, ìsàní ó mójútó, má máa ṣépè, gbọ́dọ̀ ìrántí Allah ní kò jẹ́ kó pọ̀ lẹ́nu rẹ̀. Owó yẹn ọ̀dá, owó tó rí yùn kò dá, haramu ni sogúndogójì. Ẹ bá pè ní cbs, ẹ bá pè ní mbs, torí nígbà máa tún gbé jáde ní mbs, àwọn kò tún dà lọ́bẹ̀, nítorí pé iná tó jó àwọn kan ò jó òun, tó náà bá wá di iná tó lana yọ wá máa pariwo ká. Sẹ́ńgbà táwọn yóò rọlù síbẹ̀ sí náà, wọ́n kúkú pariwo fún wa náà. Ẹlòmí pé gbogbo nǹkan ni ẹ dá lọ́dọ̀ àwọn eléyẹn. Ó ti wá dá báyìí. Ẹ wo a trillion of naira nínú kòsíkòsí táwọn jí kó lọ. Torí ẹ̀ tábà ti sọ pé kinní kan ọ̀dà àfẹ́tọ́ da hàn ìwọ ló kù sí lọ́wọ́. Lẹ́yìn eléyìí, a lè sọ pé sayyidi, a lè sọ pé mawulai, wọ́n lè sọ pé rabbu dar, rabbu sayyara. Rabbu dar onílé, bàbá onílé, rabbu sayyara onímọ́tò, bàbá onímọ́tò. Gbogbo eléyìí kò sí ní tó burú nù rẹ̀ lábẹ́ òfin ti ṣẹ̀ríà wa. Wọn náà rí i pé ìrọ̀rùn ní ṣẹ̀ríà bá dé, ẹnikẹ́ni tó bá sì tẹ̀lé ìrọ̀rùn ni ó bá pàdé. Kólú ẹlẹ́dàá kó jẹ́ káwa akájọ́ kan náà àti ọba rọrùn pàdé láyé ń bí àti lọ́la gbẹ̀ndàl kìyàmà.